Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Òwe Yorùbá ló ní a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Kábíyèsí Elédùmarè, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó dẹ̀mí wá sí. Ẹnìkan ní kí n ṣàlàyé nípa ọ̀rọ̀ mímáa bọrí àti nípa ọ̀rọ̀ ìràwọ̀ omi àti ìràwọ̀ afẹ́fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ó dẹ̀ béèrè ìbéèrè kan pé ṣé tí èèyàn bá ti bọ ìràwọ̀ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló rò pé téèyàn bá ti bọ ìràwọ̀ èèyàn kàn máa di billionaire. Rárá o. Mímáa mọ̀ràwọ̀ àti mímáa bọ ìràwọ̀, ó máa ń jẹ́ kí ọ̀rọ̀ èèyàn lójútùú ni. Kò dẹ̀ ní jẹ́ kí èèyàn má tètè mọ nǹkan tó ń ṣe é pàtó, torí pé ẹlòmíín wà, ó ti gbìyànjú gan, ó ti dààmú jìnnà, àmọ́ dìmọ́ bó ṣe ń gbìyànjú yẹn, kì í ṣe pé àwọn nǹkan tó ń lò ṣiṣẹ́, àmọ́ nǹkan tó ta kò ṣẹ̀dá ẹ̀ nǹkan tí òun ń lò, nǹkan tí òun ń ṣe ló fà á ní rí fàsẹ́yìn tọmọtọmọ. So òun ni torí kí èèyàn má bàa kéèyàn tètè rójútu ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ lèèyàn ṣe máa ń tọ́jú ìràwọ̀ ẹ̀. Tó bá sọ pé kéèyàn tọ́jú ìràwọ̀, ìtumọ̀ rẹ̀ ni pé kéèyàn tọ́jú ìṣẹ̀dá tí èèyàn gbé wáyé, torí pé bá a ṣe ní ìràwọ̀ omi, la ní ìràwọ̀ afẹ́fẹ́, la ní ìràwọ̀ erùpẹ̀, la dẹ̀ ní ìràwọ̀ iná tó tún pé oríṣiríṣi, tí àlàyé dẹ̀ pọ̀ nínú ẹ̀. Fẹ́ni tó bá lóye, tó bá mọ̀ nípa ẹ̀ dáadáa ló lè ṣe irú àlàyé bẹ́ẹ̀. Ibẹ̀ lóníkálùkù ti máa mọ̀ pé, ah, nǹkan báyìí ló dáa fún gbèsè ayé mi, nǹkan báyìí ni kò dáa fún mi, torí pé the more béèyàn bá ṣe ń lo nǹkan tó wà negative sí ọ̀rọ̀ life ẹ̀, the more bá ṣe máa rí àní rí bad result. So kọ́ máa complain ni pé, ah, òun ló gbá, òun ló àwo ládùúgbò owó tó ń fi ṣiṣẹ́ yẹn kò padà work, kò padà ṣe gbá. Àwọn nǹkan tó máa ń fà á nìyẹn. Ó dáa kéèyàn kọ́kọ́ mójútó ìràwọ̀ ẹ̀, kéèyàn ṣẹ̀ṣẹ̀ tó wá máa lo àwọn iṣẹ́ tó bá ní lọ́wọ́. Tàbí ẹlẹ́ẹ̀kejì, ẹ má gbàgbé iṣẹ́ tí n bá jáde, mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo mọ̀ pé ìfẹ́ lẹ ní tẹ̀ ṣe ń wá sọ́dọ̀ mi bọ̀. Tí n bá jáde, tí n bá ṣàlàyé nípa àwọn nǹkan tó mú ọgbọ́n wá, tẹ̀dẹ̀ rọgbọ́n kan bẹ̀, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, kò séèwọ̀ ń bẹ̀ láti lo ẹni tẹ́ ń lò tẹ́lẹ̀ tẹ́nìyẹn bá mọṣẹ́. Kò séèwọ̀ ń bẹ̀. Ẹlòmíì máa ní àṣà ìdíwọ́ ló máa ṣiṣẹ́ fún mi dandan, ìwọ ló máa ṣe gbá. Mẹ́wàá ó lè má lágbára tọ̀dọ̀ tèmi, torí pé ah, mo wà expensive díẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, torí pé mi kì í fẹ́ rìn nírìn níbi ìdọ̀tí, mi ò dẹ̀ kí fẹ́ ṣe nǹkan tèmi fúnra mi ò ní lè lò. Nǹkan tó fa nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́ rí ọmọ elépo, ó ṣòro ó bá ṣọ̀rẹ́, torí kò ní sọ fún yín pé epo òun ló dì, ó máa sọ fún yín pé aláṣọ funfun ló ta ní wá sọ́dọ̀ òun ni. Ó ti yẹ̀yàn lọ́gbọ́n. Ẹlẹ́ẹ̀kẹta, ṣe rí ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́, ìràwọ̀ afẹ́fẹ́ máa ń múra ẹ̀ dáadáa ni o. Kò ń sọ̀rọ̀ pé ẹ mo ti lo iṣẹ́ méjì, ṣé kò yẹ kó ti dọ́nu ní? Irọ́ o, torí ẹlẹ́dàá tí ìràwọ̀ afẹ́fẹ́ gbé wáyé, ẹlẹ́dàá tó strong ni o. Ẹ gbọ́, ẹlẹ́dàá tí ìwọ ìràwọ̀ afẹ́fẹ́ gbé wáyé, ẹlẹ́dàá tó strong ni. Ẹlẹ́dàá tó máa bá ṣọ̀tẹ̀, wọ́n máa bẹ́ ṣọ̀tẹ̀ tó máa fi kú ni. Ọ̀rọ̀ bíbá bá ṣọ̀tẹ̀ ò lè kúrò lọ́rọ̀ ayé ẹni tọ̀hún láéláé. But tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá mọ́, tó dẹ̀ jóníwà dáadáa, ẹ̀ á máa fi gbogbo ọ̀tẹ̀ tó bá ń fi ń ṣe yẹn, á máa fi ga nínú ayé ni, kò ní fi jẹ́ ní lẹ́lẹ̀ láéláé. Gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń lo ìràwọ̀ iná náà, ìbínú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀ mo sọ fẹ́ nìkan, mo ní kí náà fi ń bọrí fún ó ní kinní kan. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ń lo ìràwọ̀ iná pátápátá, ìgbín ni wọ́n máa fi ń bọrí fún yín o. Ìgbín, kí ìbínú yín má máa lé olóore sá fún yín náà, nítorí ìbínú yín máa ń pọ̀, tínú yín lẹ̀dẹ̀ máa ń fẹ́ ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ, mi ní mi ìfẹ́ rojọ́ jù. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ wò, question kan tí brother mi béèrè lọ́wọ́ mi, question yẹn lágbára díẹ̀, àmọ́ màá fọgbọ́n dáhùn. Wọ́n ní ẹnìkan páwọn ọ̀rẹ́ nìkan online, ipò sọ wípé ìràwọ̀ omi kò gbọ́dọ̀ jẹ ẹja àrọ̀, wípé má yẹ kí ẹja àrọ̀ tọwọ́ ẹ̀ kú o, kíní kan o. Irọ́ ni. Bí ó ṣe yí ẹni yẹn mọ́ ni, àmọ́ irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìràwọ̀ omi lè jẹ ẹja àrọ̀ dáadáa. Ṣé ìràwọ̀ mi ò ń ṣe ẹja ṣáwá ni? Kò ń jẹ ẹja ṣáwá ni? Ìràwọ̀ mi ò kí ń jẹ ẹja koté ni? Ṣé ìràwọ̀ mi ò jẹja rí ni? Bí báwo wá ni tààrọ̀ ṣe jẹ́? Ẹ̀yin èèyàn mi, gbogbo nǹkan tí èèyàn bá ti fi bọrí, èèyàn máa ń jẹ nínú ẹ̀ o. Wọn ẹ má lọ ju ẹja àrọ̀ sódò, oríṣiríṣi ló wà lórí social media. Ẹ má lọ ju ẹja àrọ̀ sódò. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ fẹ́ tẹ́ẹ̀dẹ̀ máa bọ̀ràwọ̀ yín níràwọ̀ mi tó máa wá lọ da èso yín sódò, bí ìgbà tó ń báyé yín jẹ́ sí ni o. Kò wọ́ọ̀kì o. Wọ́n máa ń pín èso tẹ́ ẹ bá fi bọ̀ràwọ̀, wọ́n máa ń pín fáwọn èèyàn, àwọn èèyàn máa ń jẹ ni. Ìṣẹ̀dá ẹnì kankan tó bá jẹ́ máa súre fún yín ní pọ́nà yín á là, ẹ̀ láṣeyọrí láyé. Wọn kì í lọ dà sódò, bí ìgbà téèyàn lọ dọ̀tí odò ni. Mi sọ bíbọ nǹkan míì o, bọ̀ nípa bíbọ ìràwọ̀ fún ìràwọ̀ omi, tó bá náà lọ dèso ẹ̀ sódò, negative ni, kò work. Yes. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí mímáa bọrí, ó pín sọ́nà mẹ́ta. Oníkálukú ṣàkàn gbọ́ ìgbà tí ó dáa kéèyàn nímọ̀ ìjìnlẹ̀ o. Oníkálukú ṣàkàn gbọ́ pé ẹ lọ́bọrí lọ́bọrí. Ẹni tó bá ní làákàyè ó yẹ kó béèrè pé orí irú èwo èèyàn máa ń bọrí, torí ikú ọ̀tọ́jọ́, àrùn òtóṣù, èèyàn máa ń bọ ti kú dànù, orí bíbọ kan nìyẹn. Èèyàn máa ń bọrí àti èèyàn máa ń bọrí ajé, ìbọrí àti ṣàṣelà. Irú àwọn yẹn ni wọ́n máa ń fi àgbò ṣe Tí wọ́n máa fi ẹ̀jẹ̀ ẹ̀ po ọṣẹ àbí po nǹkan tàbí kán pa ẹ̀jẹ̀ sí di sínú ikin fún yàn, ìyẹn nìyẹn, tọ́là nìyẹn, ó yàtọ̀ o. Àmọ́ bíbọ ìṣẹ̀dá ó yàtọ̀ o. Bíbọ rí ìṣẹ̀dá, kó rí mi gbè mí, kí ìṣẹ̀dá mi má takò mí, ó tún yàtọ̀ sí orí tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn. Ọ̀pọ̀lọpọ̀ mú bàbá mi kan fọ̀rọ̀ wá mi lẹ́nu, mo wá ṣàlàyé fún wọn, babaláwo tó gbójú, kábíyèsí Elédùmarè. Ó ní ah, ó ní ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìwọ ọmọ ìmọ̀ nǹkan tó ń ṣe ni. Mo ní bẹ́ẹ̀ ni bàbá, torí wọ́n máa àwọn nǹkan máa ń fọ̀rọ̀ wá mi lẹ́nu wò, mo dẹ̀ máa ń fẹ́ràn láti ṣàlàyé fínífíní dáadáa, nítorí pé nǹkan tó o bá gbé lọ́wọ́ tó bá fẹ́ confirm ni, kò yẹ kí question lè hard fún ẹ láti dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. So bíbọrí ìṣẹ̀dá kórí gbé ni, kí ìṣẹ̀dá èèyàn má takò yàn yẹn, ó ní ṣe pẹ̀lú ìràwọ̀. Ìràwọ̀ rẹ ló máa determine irú nǹkan tó máa lò fún ẹ. Irú ẹ̀yin ìràwọ̀ omi, tó bá lo ẹja rẹ̀ fún iṣẹ́ rí, Yorùbá máa ń pòwe kan wá ní olórí là ń gbórí fún, a kì í fárí lẹ́yìn olórí. Ẹ kọ́kọ́ lọ notice kìíní kan, ẹ tán bá máa bọrí fún yín, ìsídàkẹ́ bọrí fún rárá yín àbí kán bọ́ fún yín pọ̀, wọn ò lè bọ́ lẹ́yìn yín. Pé bí ẹ wà ní London, ẹ wà l'Amẹ́ríkà, ẹnìkan wà nù fẹ́ bá yín bọrí bí, is a lie, is a scam, kò possible. Gbogbo ẹnu ni mo fi sọ, wọn kì í fárí lẹ́yìn olórí. Ṣé ẹ̀dẹ̀ wá rí tán bá ṣe nǹkan yẹn tán, ṣe rí tó bá jẹ́ pé ẹja àrọ̀ ni wọ́n lò gẹ́gẹ́ bí ìwọ̀ ìràwọ̀ mi, wọ́n á pa ẹja yẹn sí fún ẹni. Orí ẹ̀ dandan ni wọ́n tó bọrí gbọ́dọ̀ jẹ orí ẹ̀, torí tó bá jẹ́, torí olórí bá lọ jẹ́, bí ìgbà torí olórí gbà ṣe ẹ ṣe láyé ẹni. Correct, no time. Ṣe rí èmi Saheed, ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹni tó farapamọ́ síbì kan tó wá ń tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó jẹ́ pé ó ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn èèyàn ti dààmú gan, wọ́n ti ná ìyálàyà owó tó yẹ pé nígbà tó dé bí mo kọ̀ wò pé ah, ẹ káre, àìmọ̀nà ló mú yín jìyà pẹ́, àmọ́ ṣe lè náwó mi o. Èmi ò ń ṣe ọmọ kékeré nínú gbogbo nǹkan, so mi kì í rìn lẹ́sẹ̀ àwọn oníṣẹ́ kéékèèké bíntín bíntín bíntín. Mo máa ń fẹ́ ṣiṣẹ́ tó jẹ́ wípé kó dáa, kí n lè fọwọ́ sọ̀yà pé ah, iṣẹ́ lélẹ̀. Tẹ́ bá dẹ̀ túmọ̀ lẹ́lẹ́ẹ̀kẹta, ẹ rí i pé star boy, superstar lọ́mọ yín, superstar ṣe ní lẹ́ni tí ó ń sọ̀rọ̀ fáyétáyé ṣì ń gbọ́. Ìkan nínú wọn ni mo wà lénìí. Kò sẹ́ni tó máa bẹ lọ́run irú ọmọ bíi tó ní ọmọ bíi tèmi nílé kó wá expect kó lọ máa ṣiṣẹ́ 30,000 káàkiri àdúgbò. Lẹ́yìn ìgbà tó á gbé mọ́tò ẹ̀dá lọ, á lọ máa rèpo ọ̀bọ̀ 1,000, èpo ọ̀bọ̀ 2,000 lọ́jà. Ẹlẹ́dàá mi kò ní jẹ́ kí n rí. So òun ni mo fi máa ń sọ fẹ́yìn èèyàn mi pé gbogbo ẹ̀yin tẹ́ náà ń wá nọ́mbà mi, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe ṣe o, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní wọ́n lè má lè withstand the amount tí màá fún wọn. Ìdí nìyẹn tí mi kì í fi gbogbo ara fi nọ́mbà mi wà lórí péjì mi, ó ń lé WhatsApp ni. Àwọn èèyàn complain, you don't tag. Mo ti ẹ̀rí comment kan, you too proud, you don't tag your. Mo kàn wẹ́n tó ń sọ̀rọ̀, mo lọ wo gbogbo picture ẹ̀, mi rò pé ó jẹun ìgbà mẹ́ta lójúmọ́, ó dẹ̀ fẹ́ ṣiṣẹ́ lọ́wọ́ mi. Ó lè ṣe, ó lè ṣe. Wẹ̀gún èpè nìkan tí mò ń ta, iṣẹ́ tó lóòjù lórí igbá mi ni mò ń tà ní 90,000. So ló fà á tí mo fi máa ń sọ pé ẹ lọ sí ọ̀dọ̀ ẹni àlàyé tí n bá ṣe, ẹgbẹ́ àlàyé yẹn lọ sọ́dọ̀ ẹni tó ń bá yín ṣiṣẹ́, ẹni yẹn sì lè bá yín manage, torí òun lè má rògbòlò bọ̀ ṣe rírú èmi, ah, ó lọ fà mi gbọ́dọ̀ pajá lọ́bọ̀ fún yín. So téèyàn bá fẹ́ ṣe nǹkan lọ́dọ̀ mi, ó máa dára ẹ̀ lójú díẹ̀. Kì í ṣe bí ìgbéraga, ẹ má bínú ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, bọ̀ mo mọ̀ pé understand mi dáadáa. So wọ́n ní olóṣì kò ṣe é bá rìn torí òṣì aran ni. Iṣẹ́ tá à ń ṣe yìí, àwa náà ń fi ọgbọ́n ṣe, kò ń ṣe pé àkín rí challenges o, bọ̀ kò lè yí àwọn èèyàn. Wọ́n yẹ kí n ṣàlàyé débẹ̀, kò lè yí wọn, máa rò pé challenges wo. Ah, ẹja ṣàjà, Ọlọ́run àmà fìṣọ́ ẹ̀ṣọ́ wa, kò ní jẹ́ ká ṣiṣẹ́ gbà, kò ní Olódùmarè kò ní jẹ́ ká ṣe eléyìí tó jẹ́ pé àní ṣèmí mọ́. Ẹ̀ àdúrà tí màá fẹ́ kẹ́ máa gbà fún wa nìyẹn. Ó lọ fà o ẹ̀bọ̀, àmọ́ kò lè yé ọmọ ọmọ mi, Indomie generation, wọn ò lè understand. So mo kàn ní kí n ṣàlàyé ní ìpàdé wa bí oyin.